Mo kí gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí agbára ìbálé àwọn obìnrin Júdà tí ń ṣe àwọn ọmọ Yorùbá. Agbára àwọn obìnrin, agbára ìbálé àwọn obìnrin Júdà tí ń ṣe obìnrin Yorùbá àti agbára ọkọ láti tú aya sílẹ̀ nínú májẹ̀mú burúkú tí ìyàwó bá dá. Agbára ọkọ láti tú aya sílẹ̀ nínú májẹ̀mú burúkú tí ìyàwó bá dá. Kí n tó bẹ̀rẹ̀, máa fi Ọlọ́run tó yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́ bí ó ti wà láti ti kọ́ ṣe. Ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. A dúpẹ́ pé o yan àwọn bàbá wa Abraham, Isaac, Jacob. Ó yan àwa tí ń ṣe ẹ̀yà méjìlá Ísírẹ́lì, ó fi wá ṣe àyànfẹ́ ẹni òróró fún ara rẹ̀. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́ ọgbọ́ pé gbáyé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tó sọ wá sóko ẹrú, ẹ̀ṣẹ̀ wa tó dì wá mú sóko ẹrú, ṣàánú kó dáríjì. Mú májẹ̀mú ṣẹ, nítorí pé o sọ pé nígbà ìkẹyìn ìwọ yóò tú wa sílẹ̀ ní oko ẹrú, ìwọ yóò fi wá jọba lórí gbogbo orílẹ̀-èdè. Àsìkò náà la wọ̀, Olúwa mi. Gbogbo ẹ̀yà méjìlá Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé, ẹ̀mí rẹ̀ àdàbà mímọ́, àwọn ogun ọ̀run kó tú wọn sílẹ̀. Ṣe wá lógo àìdìbàjẹ́ èyí tó ti bá àwọn bàbá wa Abraham, Isaac, Jacob tó ti bá wọn dá májẹ̀mú rẹ̀. Olúwa, ya ọ̀rọ̀ náà sí mímọ́. Gbogbo etí tí yóò gbọ́, ẹ̀mí tí wọn yóò fi mú lò fi fún wọn. Ṣí wọn lójú ẹ̀mí. Àwọn tí ò tí mọ̀ pé, àwọn tí ò tí mọ̀ pé àwọn ni ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì, ṣí wọn lójú ẹ̀mí kí wọ́n lè mọ̀ pé ọmọ àyànfẹ́ ni wọ́n jẹ́. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ní ẹ̀kan sí. Ètò yìí ó máa dúró lórí agbára ìbálé àwọn obìnrin wa, power of virginity, power of virginity, àti agbára tí ọkùnrin, agbára tí ọkọ tó ní láti tú ìyàwó ẹ̀ sílẹ̀ nínú májẹ̀mú burúkú tí ìyàwó bá dá tó lè pa fámìlì, tó lè pa wọn lára tàbí tó lè pa ìyàwó fúnra ẹ̀ lára. Ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ pé kí ni ẹ̀hún ètò yìí, kí ni tọ́píìkì, kí ló ní í ṣe pẹ̀lú Yorùbá Nation? Yorùbá Nation jẹ́ orílẹ̀-èdè tuntun tá a fẹ́ dá. Ó dàbí ọmọ tuntun tá a fẹ́ bí. Ọmọ tuntun yẹn ní ìsìn, irú omi wo la fẹ́ fi wẹ ọmọ yẹn, la fẹ́ fi ya ọmọ yẹn sí mímọ́? Ṣé omi òrìṣà ni? Ṣé omi àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú ni? Àbí omi òfin àti ìlànà tí Ọlọ́run fi fún àwọn bàbá bàbá wa? Èyí tó jẹ́ pé àwọn òfin ìlànà yìí tí àwọn bàbá bàbá wa tí wọn kò pamọ́, òun ló sọ wá sóko ẹrú, òun ló jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kó kó wa lẹ́rú. Nítorí ẹ̀, ohun tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá ta fẹ́ dá sílẹ̀ ni pé a máa gbé ohun gbogbo lé lórí òfin àti ìlànà tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa Abraham, Isaac, Jacob, Moses, Aaron, Joshua. Wípé eléyìí ni àwọn òfin àti ìlànà tó máa jẹ́ kí ẹ rí ojú rere mi. Eléyìí ni àwọn òfin àti ìlànà tó máa gbé yín ga ju gbogbo orílẹ̀-èdè àjòjì lọ. Nítorí pé ọmọ ìlérí ni wá. Àwa ní ọmọ ìran ẹ̀yà Júdà.
Ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ni ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan. Ẹ̀yin ni ọmọ ìlérí tí Ọlọ́run yàn. Ẹ̀yin ni Ọlọ́run bá dá májẹ̀mú ẹ̀jẹ̀ nínú ní aginjù. Ìdí rèé tí Moses tó fi sọ pé this is the blood of the covenant tí Ọlọ́run bá yín dá. Ṣùgbọ́n nínú májẹ̀mú yẹn ni Ọlọ́run sọ pé àwọn òfin tá a máa pamọ́ nìyí kí májẹ̀mú yìí kó lè di nǹkan tó yẹ kó máa múlẹ̀. Àwọn òfin tá a máa pamọ́ nìyí so that gbogbo oore ọ̀fẹ́ tóun ti promise àwọn bàbá bàbá wa, gbogbo ẹ̀ òun ló máa bá ó ní ó máa bá wa gbé. Ṣùgbọ́n àwọn bàbá bàbá wa wọn kò pa májẹ̀mú mọ́. Èyí ló fà á kí Olúwa kó sọ wá sóko ẹrú. Mo fẹ́ mú nǹkan kan kúrò lọ́nà. Ṣé ẹ rí àwọn òyìnbó tó ń pera wọn ní Israẹli lọ́jọ́ tòní? Wọ́n ń ṣe ìran Israẹli. Òun mo fẹ́ kọ́ mú kúrò lọ́nà nítorí pé kò lè yé ẹni tí ò bá mọ̀ wípé òun ni ọmọ Israẹli. Nǹkan tí mo ń sọ ò lè yé, nítorí pé ìwé mímọ́ ó ní ìwé tọ́lọ́run gbé fún àwọn bàbá bàbá wa nípa ìtàn wa, nípa bá a ṣe máa wà lóko ẹrú, bóun ṣe máa tú wa sílẹ̀, bóun ṣe máa fi wá jọba lórílẹ̀‐èdè ayé nígbà ìkẹyìn. Àwa lọ́lọ́run gbé ìwé mímọ́ fún. Àwọn orílẹ̀-èdè àjòjì, nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n hijack ẹ̀, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n camouflage, wọ́n sọ pé àwa làwọn, àwọn làwa. Kí ni Ọlọ́run sọ nípa àwọn orílẹ̀-èdè yìí? Ẹ jẹ́ ká wo àwọn orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè Ísírẹ́lì. Kí ni Ọlọ́run sọ nípa wọn? Kẹ́ fi mọ̀ pé wọ́n ń ṣe ìran Ísírẹ́lì, òyìnbó ni wọ́n, ìran Edom. Ìran Edom. Olúwa dá ayé, ó fi ètò sí ohun gbogbo. Ìran Edom, kí làwọn ìran Edom máa ń ṣe? Àwọn máa ń lọ káàkiri ayé láti lọ gba ilẹ̀ ńlẹ̀. So kí ni Ọlọ́run sọ nínú ìwé mímọ́, Book of Ezekiel chapter 36, máa ka verse 5 nìkan, kẹ́ fi mọ̀ àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní, èèyàn tí wọ́n jẹ́. Book of Ezekiel chapter 36 verse 5. Therefore, thus saith the Lord God, surely in the fire of my jealousy have I spoken against the residue of heathen and against all Idumi. Idumi ni àwọn Idumeans ni àwọn another word ni Edom. Àwọn ní ìran òyìnbó, àwọn ní ìran àwọn ọmọ Esau, àwọn ní ọmọ Esau. Ní Book of Genesis 36, Ọlọ́run list wọn síbẹ̀. Àwọn ní ìran Esau, àwọn ní ìran òyìnbó. Olúkálukú ní ìran tiẹ̀. Ìran Árábù wà, ìran Jacob wà, ìran Esau wà. Tí a bá mọ ìran tá a jẹ́, a ní mọ ìlérí tí Ọlọ́run bá àwọn bàbá bàbá wa ní. Àwa kan à ń ṣẹ̀sìn Árábù, àwa kan à ń ṣẹ̀sìn Roman Catholic. Àwọn ẹ̀sìn wọn ń ṣe nǹkan tí Ọlọ́run fún wa. Ọlọ́run ti gbé òfin àti ìlànà fún wa thousands of years káwọn àwọn ẹ̀sìn orílẹ̀-èdè kan tó wá. Àwọn hijack glory. Iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. Wọ́n rí i pé a wà lóko ẹrú, oko ẹrú tàwa yẹn, kí ni wọ́n á ṣe? Wọ́n wá camouflage. Wọ́n sọ pé ní ìsìn o, àwọn ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yàn. Árábù ṣe tiẹ̀, òyìnbó tiẹ̀ pẹ̀lú òyìnbó ṣe tiẹ̀ through Roman Catholic. Ṣùgbọ́n àwa gangan ni ọmọlẹ́yìn Jésù Kristi. Lẹ́yìn ìgbà tí wọ́n ti pa Jésù àti gbogbo àwọn bàbá bàbá wa tó tẹ̀lé Jésù, lẹ́yìn ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ camouflage gbogbo ẹ̀sìn tó wà ń ta yìí. Ó gbọ́ eléyìí ṣe pàtàkì kó yé wa. Ìpín tí Ọlọ́run ní fún Jacob ó yàtọ̀ sí èyí tó ní fún Ishmael tí í ṣe Arab. Ìpín tí Ọlọ́run ní fún Jacob yàtọ̀ sí ìpín tó ní fún àwọn ìran òyìnbó tí í ṣe ìran Esau. Ọlọ́run fi ètò sí ohun gbogbo. So kí ni Ọlọ́run wá sọ? Ọlọ́run pé, therefore thus saith the Lord God, surely in the fire of my jealousy have I spoken against the residue of the heathen and against all Idumea, against gbogbo àwọn òyìnbó, Which have appointed my land into their possession with the joy of all their heart, with despiteful minds to cast it out for a prey. Ṣé ń gbọ́? Ọlọ́run pé àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní, wọ́n appoint ilẹ̀ yẹn fún ara wọn pẹ̀lú ìdùnnú, pẹ̀lú àrékérekè, pẹ̀lú gbogbo ẹ̀. Òun ni wọ́n fi gba ilẹ̀ yẹn nígbà tí wọ́n rí pé a sì ń bẹ̀ mọ́. Ẹ jẹ́ ká tún lọ sí Book of Revelation, ká tún gbọ́ nǹkan tó náà tún sọ pa wọn, àwọn tó wà lórí ilẹ̀ Israeli. Revelation chapter 2 verse 9, kí lọ́lọ́run sọ? Ọlọ́run sọ pé, I know thy works." Àwa lọ́lọ́run bá wí bẹ̀ yẹn o. And tribulation, àwa la wà ní tribulation, and poverty. Àwa ní gbogbo orílẹ̀-èdè ìjọba lórí tó yẹ pé gbogbo èso lẹ́wà, àwọn ló ń jàǹfààní ẹ̀. Ọlọ́run sọ pé, "But thou art rich." Ọlọ́run sọ pé ká ní sùúrù, ìgbà ìbùkún, ìgbà ayọ̀ tiwa ń bẹ̀, ó ń bọ̀ nígbà ìkẹyìn. But thou art rich. Ó sọ pé ó mọ ìyà tá ń go through, ó mọ ìyà tá ń jẹ, ṣùgbọ́n ìpín tiwa ń bọ̀ nígbà ìkẹyìn. Thou art rich. Ọlọ́run wá sọ pé, Jésù wá sọ pé, "And I know the blasphemy of them which say they are Jews and are not, but are the synagogue of Satan." Ṣé ń gbọ́? Àwọn tó wà lórí ilẹ̀ Israel nìyẹn o. Jésù Kristi, òun ló mú revelation, òun ló fún John ní revelation yìí. Ó pé, "I know the blasphemy of them which say they are Jews and are not, but are the synagogue of Satan." Àwọn tó wà lórí ilẹ̀ Israel nìyẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn tó wà lórí ilẹ̀ Israel, wọ́n wà lára àwọn tó àwọn gangan ní nígbà tí wọ́n wá kó wa lẹ́rú ní nígbà tá a wà ní West Africa, bá a ṣe wà ní West Africa, àwọn gangan ló control òwò ẹrú. Ọkọ̀ wọn ló pọ̀ jù nínú gbogbo ọkọ̀ tó ń fi kó ẹrú. Àwọn náà ló tún ṣe kínní, ló tún camouflage ara wọn pé àwọn là wá, àwa làwọn, láti ṣe kínní, láti já ilẹ̀ yẹn, láti jalè ilẹ̀. 1948 òní wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ jalè ilẹ̀ Israeli. Mo ti mú yẹn kúrò ká mọ àwọn tí ó ń pera wọn ní Israeli tí wọ́n ń ṣe Israeli. Àwa ni ìran Israeli. Kí ìwé mímọ́ kó lè yé wa, ká lè mọ ọmọ ẹni tá a jẹ́, ká lè mọ ìlérí tí Ọlọ́run ṣe fáwọn bàbá bàbá wa. Ó ṣe pàtàkì ká mọ ọmọ ẹni tá a jẹ́. Ọlọ́run judge Ishmael, ó judge Esau, ó judge Moabite, ó judge Ammon, ó judge gbogbo orílẹ̀-èdè. Kí ni Ọlọ́run sọ nípa ìran tiẹ̀? Tó o bá mọ̀, ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ tán fi ń ṣe ẹ̀sìn ẹlẹ́sìn. Ìkan fẹ́ kú títorí Arab, àwọn kan fẹ́ kú títorí Roman Catholic. Ní ìsìn, a ti mọ ọmọ ẹni tá a jẹ́. Àwa ní ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Kí n lọ sí agbára ìbálẹ̀ àwọn obìnrin wa, ó ṣe pàtàkì fún wa. Orílẹ̀-èdè tuntun yìí tá a fẹ́ dá sílẹ̀ yìí, ohun tó máa jẹ́ kí ògo Ọlọ́run kó bùyọ lára wa, òun la fẹ́ ṣe. A fẹ́ padà sí ajá tó padà sí, a fẹ́ dàbí ajá tó padà sí DABA. A fẹ́ tún ohun gbogbo ṣe. Ìdí rẹ̀ tó jẹ́ pé àwọn tó ń ṣe òfin orílẹ̀-èdè Yorùbá, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ọmọ ìlérí ni wọ́n. Wọ́n gbọ́dọ̀ lọ gbé ìwé tí Ọlọ́run gbé fáwọn bàbá bàbá wọn. Àwa ní ìran Ísírẹ́lì, àwa la wà lóko ẹrú nìsín títorí ìyà ẹ̀ṣẹ̀ pé a kò pa òfin mọ́. Àwa ni ọmọ Júdà. Ìbálẹ̀ obìnrin wa ṣe pàtàkì. Kí ló dé tó ṣe pàtàkì? Ìbálẹ̀ Ọlọ́run ṣe fún ọkọ tí obìnrin máa fẹ́ ni. Kì í ṣe ọkọ tí ò ní fẹ́ lọ́lọ́run ṣe fún. Ọkọ tí ò ní fẹ́ tí obìnrin gbé ìbálẹ̀ ẹ̀ lé lọ́wọ́, ó kàn gbé ògo tó yẹ kó gbé fún ọkọ ẹ̀, ó gbé fún àjòjì. Bẹ́ẹ̀ ló ṣe rí. Nítorí ẹ̀ ló ṣe pàtàkì pé nígbà táwọn ọmọ wa tán bá máa ní ọkọ, ìbálẹ̀ wọn gbọ́dọ̀ wà ń bẹ̀. Nítorí pé ìbálẹ̀ ṣe pàtàkì fún Family, ọkọ àtìyàwó tó ń fẹ́ build the family, ìbálẹ̀ obìnrin yẹn ó ṣe pàtàkì fún wọn, nítorí pé Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá ìrànlọ́wọ́ fún ọkùnrin. Ìrànlọ́wọ́ yẹn mí ni kì í ṣe pé ìrànlọ́wọ́ láti ṣiṣẹ́ lásán, ìrànlọ́wọ́ glory, glory tó máa pilot family yẹn, tó yẹ pé kò sí jíjẹ, kò sí mímu, àìsàn, gbogbo ẹ̀ ẹ máa mú kúrò lọ́nà. Ṣùgbọ́n gbà tí obìnrin ní ìsìn tó ti lọ gbé glory ìbálẹ̀ ẹ̀ yẹn, tó ti lọ gbé fún àjòjì, ọ̀pọ̀lọpọ̀ obìnrin kì í wá ṣe pé wọ́n gbé glory ìbálẹ̀ yẹn fún àjòjì nìkan, wọ́n tún ti lọ fi ara gba ègún délé ọkùnrin. Obìnrin míì ti bá ọkùnrin mẹ́fà, 10, 50, ó ti bá wọn lò pọ̀, ó ti mú gbogbo ègún ìdílé ọkùnrin 50, ó ti dà sórí ara ẹ̀. Meanwhile, kò sí ẹ̀dá alààyè tá a bínú obìnrin tí ò ní ègún ìdílé. Àwọn ègún ìdílé dẹ̀ ní ẹ̀mí ní gbogbo ẹ̀. Tó bá bóbìnrin, tó bá bá ọkùnrin kan lò ní ìsìn, wàá fara gba ègún ìdílé ẹ̀. Tó bá ọkùnrin mi lò, wàá gba ègún ìdílé ẹ̀. At the end of the day, ọkọ tó fẹ́ fẹ́ ní ìsìn, wàá wá mú gbogbo ègún yẹn, wàá wá da gbogbo ẹ̀mí yẹn lù. Ẹ wá sọ pé, ah, kò sí jíjẹ lẹ́nìí, kò sí mímu, ah, ibo làìsàn ti wá, ibo lélẹ̀ ti wá, ibi tí gbogbo ẹ ti wá nìyẹn. Màá lọ sí Book of Genesis chapter 2, màá kà láti verse 21 to 25. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa ìrànlọ́wọ́ tí Ọlọ́run create fún ọkùnrin. Nínú ìrànlọ́wọ́ yẹn ni ìbálẹ̀ obìnrin náà wà, glory. Ó ní wọ́n pè ní àìsìkí. Nítorí àwọn ṣe máa ń sọ pé àti obìnrin kan bá dúró tí èèyàn, gbogbo ẹ máa máa ṣe dáadáa, everything máa máa lọ ní ẹ̀hún, ọkùnrin máa nílọsíwájú. Bí Ọlọ́run ṣe ṣe nìyẹn. Nǹkan tó náà ń pè ní ìrànlọ́wọ́ nìyẹn. Glory tó yẹ kó máa match, ó máa papọ̀ mọ́ glory, ó máa pa àwọn méjèèjì, wọ́n á ṣe kí ni? Glory yẹn ló máa gbé family yẹn. Ṣùgbọ́n gbà tóbìnrin bá ti ta glory ẹ̀ dànù, kì í ṣe kó ta nìkan, ó tún ti gba ègún ìdílé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sórí. Kí ló máa ṣẹlẹ̀ family yẹn? Gbogbo ẹ̀ máa dàrú. Òun lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ wa a wà lóko ẹrú lọ́jọ́ tòní. Nǹkan ara nǹkan tó ń sọ wá sóko ẹrú nìyẹn. A pa òfin mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dọ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ ègún burúkú ló ti wà ní orí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n wá ṣe kí ni? Ah, kò sí jíjẹ, eléyìí bàjẹ́, àìsàn. Nǹkan tó fà á nì. Obìnrin ti ta glory ẹ̀ dànù. Ó tún ti gbé àjòjì, ó ti tún gbé ẹ̀mí àjòjì, ó ti gbé wọlé. Book of Genesis chapter 2, 21 to 25. And the Lord God caused a deep sleep to fall upon Adam, and he slept. And he took one of his ribs and closed up the flesh thereof. And the rib which the Lord God had taken from man made he a woman, and brought her unto the man. And Adam said, "This is now bone of my bones and flesh of my flesh. She shall be called woman, because she was taken out of man. Thereof shall a man leave his father and his mother, and shall cleave unto his wife, and they shall be one flesh. And they were both naked, and the man and his wife were not ashamed." Mo fẹ́ kẹ́ mú nǹkan kan dání. Nígbà tí Ọlọ́run dá, Ọlọ́run mú nǹkan kan lára Adam, ó dá obìnrin. Nínú ẹ̀ lọ́lọ́run ti fẹ́ ṣe glory. Adam ti ní glory tiẹ̀. Ní ìsìn Ọlọ́run fẹ́ create ìrànlọ́wọ́. Ọlọ́run á mú ẹ̀mí kan tó tún wà lára Adam. Ó ṣe kí ni? Ọlọ́run tún fi glory sínú ẹ̀mí yẹn. Ẹ̀mí yẹn ní obìnrin. Ó mú egungun kan nínú ìhà ẹ̀. Egungun nìkan kọ́ ló mú. Ọlọ́run fi nǹkan míì kún egungun yẹn. Ó da ẹran ara bò ó, ó da glory bò ó. Obìnrin náà wá ṣe kí ni? Obìnrin náà di ẹni tó ní ògo. Ní ìsìn, Ọlọ́run á mú obìnrin yẹn nígbà tó dá tán, ó lọ mú bá Adam.
Ó fẹ́ wo nǹkan tí Adam máa pè, orúkọ tí Adam máa pè. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run kọ́ ló pe, Ọlọ́run kọ́ ló fún obìnrin ní obìnrin? Ádámù fúnra ẹ̀ ló fún ní obìnrin. Kí ni eléyìí sọ fún wa? Gbogbo àwa tí ń ṣe ọkọ ọkùnrin, nígbà tí ẹ kọ́kọ́ pàdé obìnrin, iṣẹ́ wo lẹ kọ́kọ́ ṣe? Ṣé ẹ kàn bọ́ ṣòkòtò, ẹ dára dé, àbí ẹ kọ́kọ́ sọ lórúkọ? Orúkọ wo? Báwọn ṣe ń sọ obìnrin lórúkọ? Ṣé o lọ sínú àwẹ̀ pẹ̀lú àdúrà láti gbé obìnrin yẹn first lé Ọlọ́run lọ́wọ́? Ìyẹn lórúkọ tó fẹ́ sọ o. Kó tó fi ara kan obìnrin yẹn rárá, ǹjẹ́ o lọ sínú àwẹ̀ àti àdúrà láti sọ lórúkọ? Nítorí pé ìwé mọ́ sọ pé ọkùnrin ló Ádámù pè ní woman, nítorí pé nínú ara ọkùnrin wọ́n ti mú jáde. Ṣùgbọ́n Ádámù fúnra ẹ̀ ló fún lórúkọ. Assignment tí gbogbo àwọn ọkùnrin níní tí wọ́n níní, ìwé mọ́ pé my people perish for lack of knowledge. Gbogbo àwọn nǹkan táwọn bàbá bàbá wa máa ń ṣe láyé àtijọ́ nì kí àwọn òyìnbó kan tó wá, kan tó da gbogbo ẹ̀rú mọ́ wa lójú. Àwọn bàbá bàbá wa, wọ́n máa check irú èèyàn tí obìnrin yẹn jẹ́, wọ́n máa check irú èèyàn tí ọkùnrin yẹn jẹ́, wọ́n á ṣe spiritual prayer lórí ẹ̀. Ẹlòmíì wọ́n á yà á sí mímọ́, ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa gbé wọn síwájú Olúwa. Ṣùgbọ́n lẹ́yìn ìsìn, wọ́n ti da gbogbo ẹ̀rú mọ́ wa lójú. Nǹkan tá ń wò TV là ń ṣe. Gbogbo nǹkan tó fi ń ṣì wá lọ́nà lórí TV, tá a bá ti wò ó, àwa náà fẹ́ dàbí òyìnbó, a fẹ́ dàbí Chinese, a fẹ́ dàbí India. Ara nǹkan tó fi ṣì wá lọ́nà nìyí. Ìwé Ọlọ́run sọ pé àwọn èèyàn tó ń lead yín, wọ́n ti jẹ́ kẹ́ ẹ ṣìnà. Àwọn èèyàn tẹ́ ń wò ní àwòkọ́ṣe, wọ́n ti jẹ́ kẹ́ ẹ ṣìnà. Orúkọ wo ló pe obìnrin yẹn kó tó dára dé? Assignment tí Ọlọ́run fún ọkùnrin ni pé ìwọ ni olórí ilé. Obìnrin kì í ṣe pé wàá kàn bọ́ ṣòkòtò gbùrùgbùrù, ó ti dára lé. O ò mọrú ẹ̀mí tó wà lára obìnrin. Ó kàn dára lé. Ẹ wá sọ pé ah, ègún ìdílé, kò sí jíjẹ, kò sí mímu, owó ẹ bàjẹ́. Obìnrin yẹn ní ìsìn, ìbálẹ̀ ẹ̀, power of virginity ẹ̀, ọkọ ẹ̀ nìkan ló wà fún. Nítorí pé ọjọ́ tó bá ti tà á, tí àjòjì ti gbé lọ, ó ti tà á fájòjì nìyẹn. Ìdí rèé tí wàhálà fi ń wà nù family mi. Ẹ mọ̀ pé ìbálẹ̀ obìnrin yẹn, glory ló jẹ́, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ti ọkọ láti gbé family yẹn ni. Ṣùgbọ́n obìnrin ti tà dànù. Kí epo ta nìkan, ó tún ti gbé gbogbo ègún ìdílé ọkùnrin bíi 50, 100, ó ti gbé sórí ara ẹ̀, á wá lọ dàlú ọkùnrin kan. The same thing, ọkùnrin náà tó ń bá gbogbo obìnrin àjòjì sùn, òun náà tún gbé tiẹ̀ wálé, á tún dàlú ìyàwó. Àwa ń kígbe ìlú ò dáa, gbogbo ẹ ti bàjẹ́. Ọlọ́run sọ pé my people perish for lack of knowledge. Ara knowledge yẹn ní ẹjọ́ ẹ̀yin amòfin àbẹ́yìn tẹ́ ń ṣe òfin ilẹ̀ Yorùbá, ẹ fi gbogbo eléyìí sínú òfin bá a ṣe máa preserve àwọn obìnrin wa. Tó bá ṣe é ṣe fún àwọn Aráàbù láti preserve obìnrin wọn, ó ṣe é ṣe fáwa náà. Àwa Ọlọ́run sọ pé àwa ní ìmọ́lẹ̀, Ọlọ́run sọ pé òun fi wá ṣe ìmọ́lẹ̀ fún ayé ni. Ṣùgbọ́n àwa tó yẹ ká jẹ́ ìmọ́lẹ̀, a lọ ń wo àwọn, a lọ ń tẹ̀lé àwọn kèfèrí. Àwa ló yẹ kó máa wò, kó máa rí àwọn obìnrin wa, ẹ pé ah, àwọn obìnrin yìí yàtọ̀. No, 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 ẹ̀mí tó wà lára wọn lásán. Nítorí pé ẹ̀mí ló ń bá ohun gbogbo ṣiṣẹ́. Ṣé ẹ rí obìnrin tí wọ́n ti defile, obìnrin tó yẹ kó ti ní, ó ti gbé ègún ìdílé eléyìí, ègún ìdílé yẹn, ẹ̀mí yẹn máa máa rùn lára ẹ̀. Táwọn orílẹ̀-èdè àjòjì náà bá rí, wọ́n máa mọ̀ pé ẹ̀hún obìnrin yìí ó ní bó ṣe rí, àwọn eléyìí, ó ti ń expire. Ọlọ́run ní jẹ́ ká expire. Tó bá ṣe é ṣe fáwọn ará, ó ṣe é ṣe fún wa láti preserve àwọn ọmọ wa. Ọkùnrin ọkọ wọn ó ní ìbálẹ̀ wà fún wọn, ò gbọ́dọ̀ gbé fẹ́lòmíì bẹ́ẹ̀.
Ẹ máa rí pé gbogbo èso wa from generation to generation, wọ́n máa jẹ́ special èso. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń ṣe òfin Yorùbá, ẹ mú, ẹ fi kọ́ gbogbo eléyìí sílẹ̀. Ó máa jẹ́ kí n lọ sí Book of Numbers chapter 30, máa ka verse 6 nìkan. Eléyìí nìkan tó lọ́n sọ pé ìgbà obìnrin ó lè lọ ṣe májẹ̀mú. Ọlọ́run sọ pé tí obìnrin bá dá májẹ̀mú tó jẹ́ pé ọkọ ẹ̀ wà ń bẹ̀ tó gbọ́ májẹ̀mú yẹn, tí ọkọ ẹ̀ tó bá lọ́wọ́ sí májẹ̀mú yẹn pé wẹ́ ok, òun ò kíá, ó wà ok, májẹ̀mú yẹn máa dúró. Ó mì pé obìnrin yẹn gbọ́dọ̀ sọ májẹ̀mú yẹn by all means. Ṣùgbọ́n tí ọkọ ẹ̀ bá wà ń bẹ̀ tó bá sọ wípé májẹ̀mú tó ń ṣe yìí, inú mi ò dùn sí, so májẹ̀mú yẹn kò gbọ́dọ̀, o ò gbọ́dọ̀ ṣe, kò ní wá sí ìmúṣẹ. Ọlọ́run sọ pé gbogbo ègún tó bá bá májẹ̀mú yẹn lọ, òun máa dá dúró, ègún yẹn ò ní ṣẹ. Eléyìí ní agbára tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ̀, àwa ọkùnrin, àwọn ọmọ Júdà, àwọn ọmọ Ísírẹ́lì, gbogbo agbára tá a ní láti tò ilé wa, láti tún orílẹ̀-èdè wa ṣe. Èèyàn méjì mẹ́ta ló ń, èèyàn méjì mẹ́ta mẹ́rin márùn tó máa ń parapọ̀ tó ń ṣe rere, nǹkan tó ń pè lórílẹ̀-èdè torílẹ̀-èdè máa fi dúró, tó máa fi dúró déédéé nìyẹn. Tí gbogbo wa tá ń parapọ̀, tá ń ṣe rere, tá ń ṣe gbogbo ẹ̀ ní mímọ́ mímọ́ mímọ́, ẹ máa rí pé kò ní sí gbogbo àmì kò sóúnjẹ, àwọn orílẹ̀-èdè àjòjì kó wa lẹ́rú, àwọn eléyìí ṣe, kò ní sí láàrin wa. Màá kà ní Book of Numbers chapter 30, màá kà verse 6 nìkan, ẹni tó bá ráyè kó ka ìyókù. And if she had at all an husband, now, and if she had at all an husband, when she vowed and uttered aught out of her lips, wherewith she bound her soul, and her husband heard it, and held his peace at her in the day that he heard it, then her vow shall stand, and her bounds wherewith she bound her soul shall stand. But if her husband disallowed her on the day that he heard it, then he shall make her vow which she vowed, and that which she uttered with her lips, wherewith she bound her soul, of none effect, and the Lord shall forgive her. Ọlọ́run sọ pé tí ọkọ yẹn bá gbọ́ tó lọ́wọ́ sí ìlérí tó ṣe yẹn, ìlérí yẹn ó dúró. Ṣùgbọ́n tí ọkọ yẹn ò bá lọ́wọ́ sí, tó bá pé no, òun ò lọ́wọ́ sí ilé, májẹ̀mú yẹn ò gbọ́dọ̀ ṣe. Ọlọ́run sọ pé òun máa gbọ́ pé gbogbo ègún tó bá bá májẹ̀mú yẹn lọ kò ní ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti dá májẹ̀mú tí ó yẹ kán dá. Ọkọ wà ń bẹ, ọkọ ń gbọ́ ń sẹ̀ kọ́kọ́ kó sọ fún pé no, májẹ̀mú tó dá yẹn kò tiẹ̀ gbàgbé ẹ̀ gẹ́gẹ́ bí olórí ilé, májẹ̀mú yẹn ò gbọ́dọ̀ ṣẹ. Ọlọ́run máa stop gbogbo ègún tó bá májẹ̀mú yẹn lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ègún ló ń ja ilé tí a mọ̀ bí tó ti wá. Ó lè jẹ́ ìyàwó ló dá májẹ̀mú, ṣùgbọ́n tí ò bá ní ọkọ, Ọlọ́run sọ pé bàbá ẹ̀ ó lè stop májẹ̀mú yẹn. Tó yẹ pé obìnrin ò tí ì ní ọkọ ní ìsìn, tó yẹ pé ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ń gbé, bàbá ẹ̀ lè stop májẹ̀mú yẹn wípé no, mi ì lọ́wọ́ sí májẹ̀mú yẹn, kò gbọdọ̀, májẹ̀mú yẹn ò gbọdọ̀ wá sí ìmúṣẹ. So Ọlọ́run ní fi ìyà jẹ obìnrin yẹn ti torí májẹ̀mú yẹn. Ṣùgbọ́n tó bá wá lọ́kọ ní ìsìn, ṣe rí pé ẹ̀hùn virginity obìnrin ó tá ẹ̀ mọ́ agbára tí Ọlọ́run fún bàbá àti ọkọ. Ní ìsìn tí ò bá sílé bàbá ẹ̀, tó yẹ pé ọ̀dọ̀ ọkọ ẹ̀ ló wà, ọkọ ẹ̀ ló tún ní agbára àti break ẹni májẹ̀mú tí obìnrin bá ṣe. Ẹ wá imagine obìnrin tí ò lọ́kọ, tí ò ní bàbá ńkọ́, tó ń dá májẹ̀mú. Ṣe rí ibi tí obìnrin míì tó ti ń kú rẹ̀ sí nǹkan burúkú? Ẹ kàn máa gbọ́ pé obìnrin míì sùn kò jí mọ́. Kí ló dé tó sùn tó tí ò jí mọ́? Ó ti dá májẹ̀mú tí ò yẹ kó dá. Tó yẹ pé bàbá ó ní bàbá àbó wà lọ́dọ̀ ọkọ àwọn, ó lè jẹ́ pé bàbá yẹn àbọ́kọ yẹn wọ́n á ti tètè stop májẹ̀mú yẹn. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ti tara wọn lọ́pọ̀, Ọ̀pọ̀lọpọ̀ àwọn pé single mother lòun. Àwọn òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa, my people perish for lack of knowledge. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ ń ṣe òfin, gbogbo eléyìí la gbọ́dọ̀ fi sínú òfin. Single mother kìíní kan. Àwọn orílẹ̀-èdè àjòjì ló, àwọn ló dá tí wọ́n sí wa lára. Àwọn náà ló parọ́ fún yín pé ẹ̀yin ni kèfèrí, àwọn lọmọ Ọlọ́run. Nígbà tó yẹ pé ẹ̀yin lọmọ Ọlọ́run, àwọn ni kèfèrí. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tí mo kà nínú ìwé mímọ́ ṣe pàtàkì. Ẹ jẹ́ ká mú un lò. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olímáìkì. Mímọ́ jùlọ, a dúpẹ́ fún gbogbo òfin tí ń tọ́ni sọ́nà mímọ́, ọ̀nà ìmọ́lẹ̀ tó fún àwọn bàbá bàbá wa. Olúwa, akùnà òfin náà, òun ló sọ wá sóko ẹrú. Olúwa Ọlọ́run mi, ṣàánú kó dáríjì wá. Wọ́n ló wá tí ń tọ́ni sọ́nà, ẹ̀mí rẹ̀ tí ń tọ́ni sọ́nà. Àní kó gbé gbogbo ẹ̀yà 12 Ísírẹ́lì jákèjádò orílẹ̀ ayé, kó gbé wọn wọ̀, kó máa ṣe atọ́nà, kó máa tọ́ wọn sọ́nà. Olúwa mi, àní gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, tó sọ wá di, tó kó wa lẹ́rú, tó jọba lórí wa, Ọlọ́run wọ yóò sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ fún wa. Ọ̀run kó sọ̀kalẹ̀ kó sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀. Gbé àwọn ọmọ rẹ ga. Ọlọ́run mi, Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo ẹ̀dá alààyè tó dúró tì wọ́n. Ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run kó dúró tì wọ́n, kó máa dáàbò bò wọ́n, dáàbò bo ohun gbogbo tó jẹ́ tiwọn. Ìjáde wọlé ní àjò wọn, ẹ̀mí rẹ̀ àdàbà máa gan kó dúró tì í. Gbogbo ogunkógun tó lè fẹ́ dìde, kí ogunkógun tó dìde, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agan kó máa dènà ṣẹ́gun. Gbogbo èyí tí wọ́n bá nawọ́ sí nípa orílẹ̀-èdè Yorùbá náà ta fẹ́ gbà, ó ní kó máa tó wọn lọ́wọ́. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, ọ̀run kó mú kúò. Àní Ọlọ́run mi, petition tí wọ́n gbé síta, ìwọ ló wá tí ń gbénú ènìyàn fọhùn, ẹ̀mí rẹ kó gbé gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, kó gbé wọn dìde. Àní kí wọ́n fọwọ́ sí petition, kì í ṣe kí wọ́n fọwọ́ sí lásán. Àní ẹ̀mí tí wọ́n yóò parapọ̀, ẹ̀mí ìṣọ̀kan, àní tí wọ́n yóò fi declare orílẹ̀-èdè Yorùbá náà, gbé wọ̀ wọn Olúwa mi. Ẹ̀mí rẹ idà ìṣẹ́gun ra wọn kó dúró ti orílẹ̀-èdè Yorùbá, kó máa ṣe alákòóso ìjọba èṣù, ẹ̀mí Kẹ́mi ayé kó má gbèrí níbẹ̀. Àní jẹ́ kó di ìmọ́lẹ̀ fún gbogbo ayé ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage Hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color. As if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters,